Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ yé ẹ̀dẹ́ lọ́rọ̀ Olúwa. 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 Bí rere ló bá mọ̀, ọ̀rẹ́ mi máa ṣe. Tó bá dẹ̀jẹ̀ ìkà, ó lè múra sí o. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ yé ẹ̀dẹ́ o lọ́rọ̀ Olúwa.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹ̀tún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ buyan ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ bá tún káàbọ̀ sórí ètò àyọkà o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o ní Dayọ̀ Agboola Rédíò TV. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba, ọba láwùrábí, ọba tó ní kí bẹbẹ ó máa bẹ. Àìsí mọ́ ọwọ́ wáìdù ló wà. Ọlọ́run tó mú ká tún ríra wa láyọ̀ nírọ̀lẹ́ òní. A fi gbogbo ògo, ìyìn àti ọlá fún ọba àwọn ọba, ọba lè pa, ọba lè jí, ọba àṣeyí òwú, ọba tó fàyè wa dára òun rere. Ẹni Dayọ̀ Agboola Rédíò TV la wà o, ibi tá a ti ń dá bí ẹ̀ẹ́dùn tá a rọ̀ bí òwe. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwa ní o, Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín, èmi á ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, àǹtí yín. Ọ̀rọ̀ pọ̀ ní o, ìyẹ̀rú ọ̀kìn yín náà ní o, ọmọ ọlọ́fà mọ́jọ yín ní o, ọmọ abáṣujórúkọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà yín náà ní o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Ṣebí níjẹjọ la parí orí kejì ìwé tuntun tá a ṣẹ̀ mú. Bíbí ire ni o. Àwọn Yorùbá sọ pé bíbí ire kò ṣeé fowó rà. Bíbí ire la bẹ̀rẹ̀. A ka orí méjì níjẹjọ, a ó bẹ̀rẹ̀ orí kẹta lónìí.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ lè bá wa pé níjẹjọ, wọ́n á ń sọ akà nípa ìtàn àwọn ọmọ méjì kan tí wọ́n pọ̀ ó bọ̀, ọ̀rọ̀ àwọn méjì kan ló jẹyọ níbẹ̀, tí kan máa ń gbégbá orókè ju kejì rẹ̀ lọ, tí kejì bẹ̀rẹ̀ sí ní ṣe ìlara rẹ̀. Ó ṣe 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 gan, ó tó lọ bá nílé nítorí pé ó gbégbá orókè jù lọ. Eléyìí gan ló fà á tí àwọn méjèèjì tí wọ́n fi wà nílé ìwé, tí oyè kan fi, tí bàbá kan fi sọ pé àfi kó wọn yá mú ọmọ òun kúrò, torí nígbà táwọn ọmọ kékeré méjì, nítorí pa agbéra ẹni àgbéra ẹni nínú kíláàsì, ẹnì kejì bó ṣe ṣe tó ṣe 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 tó tó tún parọ́ mọ́, tó ní kọ́mọ kan kọ̀wé kó jù sábẹ́ tábìlì rẹ̀ lásìkò ìdánwò, kán lè bá àròpọ̀ òun ló gbèwé wọlé. Mo rántí ìgbà tá a wà ní skul, wọn á ní ó gbégun wọlé, kán lè bá àròpọ̀ òun ló gbégun wọlé, òun gan kọ́ ló gbégun wọlé o. Nítorí pé wọ́n wá rí ìwé yẹn, wọ́n dá a dúró, wọ́n fi oríṣiríṣi ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un. Síbẹ̀síbẹ̀ náà, ó mọ̀ tó tayọ àwọn akẹlẹgbẹ́ rẹ̀ o, ó tayọ wọn. Ṣùgbọ́n àwọn méjì tí wọ́n jọ ń fagagbága, àwọn náà ni Akínsanmí àti Ọlá Òníran. Ọlá Òníran ló ń jowú Akínsanmí torí pé Akínsanmí mọ̀wé jù lọ. Ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Wọ́n ti ṣàṣekágbá ìdánwò yẹn, wọ́n ti gbọ́ ọlídé, ọlídé ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀, wọ́n ti wà nínú ọlídé. Ẹ jẹ́ ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n wà nínú ọlídé. Ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ kú àbọ̀. Mo mọ̀ pé ẹ ti wọlé bàbí, ẹ ti wà lórí ètò. Gbogbo yín ni mo kí o, mi ò fojú pa ẹnì kankan rẹ́, ṣùgbọ́n nítorí àsìkò wa, mi ò ní láǹfààní láti máa pe orúkọ níkọ̀ọ̀kan lónìí. Èmi á máa sọ pé ìfẹ́ yín lẹ ní, ìfẹ́ wa lẹ ní. Tí ò bá sì ti ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, ta ni àwa? Láìsí ẹ̀yin kò sí àwa, láìsí ẹ̀yin ta la fẹ́ máa kàwé fún? Àwọn èèyàn ní ìyá Àyọkà, mo gbádùn ètò yín o, ẹ ṣé, èmi náà ń gbádùn yín, ẹ kú ìkàlẹ̀. Ẹ má wulẹ̀ kí n sọ̀rọ̀ ju o, kẹ́ ẹ má wí pé orúkọ mi ń rò mí, Ọláìdí ọ̀rọ̀ pọ̀, kẹ́ ẹ má lọ́rọ̀ pọ̀ tí ń rò ó. Mi ò ní sọ̀rọ̀ jù, ṣùgbọ́n mo ní mi ní ṣaláì lu àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn olólùfẹ́ wa, àwọn family friend wa kan tó ń ṣe ayẹyẹ. Ẹ olórúkọ mi tiẹ̀ ní ẹni tó fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí 40 ọdún yìí, ẹ̀yin ààfin Adéníkẹ́. Bóyá ẹ̀yin náà mọ̀ pé mò ń jẹ́ Adéníkẹ́, ẹ ọmọ aládé ni mí. Ìyáàfin Adéníkẹ́ aya Tóyìn Aboríṣàdé, ẹ kú oríire o. Mo sọ lọ́jọ́ tí bàbá Ṣọwọ́nyá tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò ìpolówó ìkéde, mo lọ́lọ́jọ́ ìbí àṣeṣeṣe àṣedórí 150 o. Ọlọ́jọ́ ìbí àṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Èmi náà ní orúkọ iléeṣẹ́ Dayọ̀ Agboola Radio TV, ní orúkọ olóòtú ètò Àyọkà, mo fi gbogbo àsìkò ìpè ẹ̀yin èèyàn sí Baltimore. Ẹ bàbá ló ń ta máa ràn wá lọ́wọ́ tó bá tásìkò láti gbé àdírẹ́sì sójú pátákó, sójú ìwòran kẹ́lẹ́ bá rí. Gbogbo yín ni ká ẹ wá o. Bí bàbá Sọ́wọ́nyá ti wí, tẹ́ ẹ bá ti ráyè jókòó, ẹ jẹ́ sárọra fa bàbá Sọ́wọ́nyá létí aṣọ. Bóyá oúnjẹ lẹ́yìn ò tètè rí, ẹ fọ Ọláìdí ọ̀rọ̀ pọ̀ láṣọ. Gbogbo wa la máa lọ́jọ́ ire o. Ẹ ṣé. Ẹni tó ti ṣe 40, ó máa ṣe 50. Ẹni tí ò tí ì di 40 náà, ó sì máa ṣe 40, ó máa ṣe ju ẹ tó ti ṣe ju 40 lọ, máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Once again, I say congratulations to Mrs. Adenike Rachel Aborishade. I wish you long life and prosperity in Jesus' mighty name. Happy birthday, Mrs. Aborishade. Ẹ jẹ́ ká máa bá ètò lọ. Ẹ wá nǹkan fìdílé gẹ́gẹ́ bí mo ti máa sọ, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká gbọ́ àyọkà tòní. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jọ̀rọ̀ ra bá wa yín orin yẹn rẹ̀ sókè díẹ̀ sí i.
Bí rere ló bá mọ̀, ọ̀rẹ́ mi máa ṣe. Tó bá dẹ̀jẹ̀ ìkà, ó lè múra sí o. Ọ̀rọ̀ Olúwa ẹ̀jẹ̀ yé ẹ̀jẹ̀.
Yẹn ń sọ fún wa o, ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ ni. Ó ní bí rere ló bá mọ̀, ọ̀rẹ́ mi, máa ṣe, tó bá dẹ̀ jẹ́ ìkà, ò lè múra sí. Èmi ò bá wá rọ̀ ẹ́ pé o má múra sí o, ìkà ò sunwọ̀n, rere ló dáa. Ẹ ṣe. Orí kẹta. Àwọn akẹ́kọ̀ọ́ ti wà nínú ìsinmi gígùn báyìí, èyí tí wọ́n máa ń pè ní ọlùdí ọlọ́jọ́ gbọọrọ. Ìyá Akínsanmí jẹ́ òǹtajà wóróbo níwájú ìta ilé wọn. Ní àárọ̀ ọjọ́ kan, bí Akínsanmí ṣe to igbá ìyá rẹ̀ síta ni Ọlá Oníran yọ sí i, títí tí ó fi kàn lára kò mọ̀. Ó gbájúmọ́ ohun tí ó ń ṣe ni. Nígbà tí ó rí i, ó ta gìrì, ara rẹ̀ bù máṣọ, ó ní, "Níran, ṣé kò sí? Báwo ló ṣe débí?" Ọlá Oníran wò ó tí kàtẹ́gbin, ó pòṣé ṣàràṣà, ó dúró, ó bẹ̀rẹ̀ sí í wò ó. Jókòtọ́lá náà yọ lẹ́yìn gúnlẹ̀, òun náà dákẹ́, ó ń wo Akínsanmí. Lẹ́yìn èyí ni Ọlá Oníran tó wá sọ̀rọ̀, ó ní, "Sanmi, mo wá síbí láti fún ọ ní ìkìlọ̀ ni o. Bí o bá kọ̀ láti gbọ́ ìkìlọ̀ yìí, wàá kan ìdin nínú iyọ̀." Bí ó ṣe ń sọ̀rọ̀ yìí ni ohùn rẹ̀ ń lọ sókè tí ó sì ń wú fùkẹ̀. Akínsanmí ní, "Ìkìlọ̀ lórí kíni? Kí ni mo rà nígbà rẹ? Ṣé o mọ̀ pé bí o ṣe máa ń ṣe nìyí o? Àmọ́ a ò sí nílé ẹ̀kọ́ báyìí, kí lórí tí o fi wá bá mi nílé? Ó mà láyà o." Nígbà tí Ọlá Oníran gbọ́ ohun tí Akínsanmí wí yìí, ẹnu yà á láti rí bí ó ṣe sọ̀rọ̀. Ṣé kì í sábà dá a lóhùn nígbà tí ó bá ń fin níràn. Ọlá Oníran tún ní, "Wò ó, má rò pé nítorí tí o wà nílé yín o lè lẹ́nu sí mi. Èmi àti ìwọ kì í ṣe ẹgbẹ́ rárá. Mo jù ẹ́ lọ ní gbogbo ọ̀nà. Wọ́n bí mi re. Ṣé gbogbo tí òǹgbẹ tí òǹgbẹ náà nìyí?" Ó nawọ́ sí oyin àwọn wóróbo tí Akínsanmí ń tò lọ́wọ́. Ariwo Ọlá Oníran yìí ni Mojísọ́lá ìyá Akínsanmí gbọ́ ní balùwẹ̀ tí ó wà. Ni ó bá bọ́ síta bàlàbàlà láti wo tí ó ṣẹlẹ̀. "Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?" Ìyá Akínsanmí béèrè. Ọlá Oníran dọ̀bálẹ̀ kí ó sì sọ pé ọmọ wọn a máa fi òun níràn púpọ̀ nílé ẹ̀kọ́, kò sì kì í fẹ́ kí àwọn ẹlòmíràn gbọ́ ọ̀rọ̀ ẹnu òun. Òun rò pé kí òun wá bá a nílé láti sọ fún un pé ìwà tí ó ń hù nílé ẹ̀kọ́ kò dára. Òun kò sì mọ̀ pé màmá wà nílé, òun kò bá ti béèrè yín. Ó dọ̀bálẹ̀ pé kí màmá má bínú fún ìwà àfojúdi tí òun hù. Gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe ní orí kìíní pé Ọlá Oníran jẹ́ ọmọ tí a kọ́ tí ó sì gbẹ̀kọ́. Owú tí ó ń jẹ ni ó sọ di onígbéraga àti aláfojúdi sí Akínsanmí. Ìyá Akínsanmí dìde. "N ò bínú, ariwo tí mo gbọ́ ló jẹ́ kí n sáré wá bẹ́ẹ̀, àti pé n kò gbọ́ pé Akínsanmí bá ẹnìkankan jà rí. Ṣùgbọ́n gbogbo èyí tí ó sọ kalẹ̀ yìí ṣe mí ní kàyéfì. Ń gbọ́ Sanmi, ṣé lóòótọ́ ni?" Akínsanmí ní, "Màmá mi, ẹ sọ fún un kí ó máa lọ. Ìwọ̀sí tí òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀ fi máa ń lọ̀ mí tó gẹ́. Kí ló rò láti wá mi wá sílé? Ọ̀kan nínú àwọn tí wọ́n jọ máa ń fi mí ṣẹ̀fẹ̀ náà ni ó tún mú lẹ́yìn yìí." Màmá Akínsanmí lanu kò lè pàdé. "Ìwọ ọmọ yìí, irú kan tí ó ń tó báyìí ṣẹlẹ̀ sí ọ, o kò jẹ́ kí a gbọ́ nílé." Ọlá Oníran ní, "Ṣé ẹ gbọ́ gbogbo ìsọkúsọ tí ó ń sọ sí mi? Èmi kì í ṣe ẹgbẹ́ rẹ o. Wò ó Sanmi, mo fẹ́ kí o mọ̀ pé ẹni tí ó bá ju ní lọ, ó lè ju ní nù. Màá sì jẹ́wọ́ fún ọ pé wọ́n bí mi re. Jókòtọ́lá, jẹ́ ká lọ." Ṣe ni Mojísọ́lá kàn ń wò ó lọ, kò tilẹ̀ mọ ohun tí kò bá sọ.
Ṣé òun náà ni Akínsanmí kúkú jọ, kì í jà, kì í sọ̀rọ̀, ènìyàn jẹ́jẹ́ ni. Bí wọ́n ṣe yí padà báyìí láti máa lọ ní Akínbámijí bàbá Sanmi yọ. Ó rí wọn ṣùgbọ́n kò mọ ohun tí ó ṣẹlẹ̀. Ṣé ó ṣẹ̀ṣẹ̀ ń ti òde bọ̀ ni? Ó ti jí jáde láti àfẹ̀mọ́júmọ́. Ẹ káàbọ̀, bàbá Sanmi. Mojísọ́lá kí ọkọ rẹ̀ kú àbọ̀. Sanmi náà dọ̀bálẹ̀, ó ní, ẹ káàbọ̀ sà. Ìyá Sanmi, ta ni àwọn ọmọdé wọ̀nyẹn ń béèrè, àti pé kí ni ó fa ìkórajọpọ̀ tí mo rí nígbà tí mo yọ lókèèrè? Bàbá Sanmi ló béèrè báyìí. N kò tilẹ̀ mọ̀ bí a ti dáhùn. Àwọn ọmọ kíláàsì Akínsanmí ní àwọn ọmọ wọ̀nyẹn. Inú balùwẹ̀ ni mo ń gbáriwo ọ̀kan nínú wọn. Ariwo yìí ló mú mi sáré jáde bàlàbàlà. Ìyá Akínsanmí kó ó rò fún ọkọ rẹ̀. Bàbá bá fi ìkàlẹ̀ sí i lórí àga gbọọrọ tí ó wà níta. Ó ní, Sanmi, jọ̀wọ́ ṣàlàyé ohun tí ìwọ rò gan-an nípa ọmọ yìí, nítorí ó ń déwájú, ó ń dẹjọ́ o. Bàbá mi, n kò rò pé òmíràn wà níbẹ̀ ju ìlara àti owú jíjẹ lọ, nítorí pé mo máa ń gbé e nílé ẹ̀kọ́. Tí mo bá ṣe ipò kìíní, òun yóò ṣe ipò kejì ni ó ṣe máa ń bínú mi. N kò kàn délé rojọ́ rẹ̀ rí fún yín ni. Ó kórìíra mi débi pé ó lè ṣe ìjàmbá fún mi. Báyìí ni Akínsanmí ṣe ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún àwọn òbí rẹ̀ lórí àwọn ìwà ìdára tí Ọlá Oníran ti hù sí sẹ́yìn. Ní òru ọjọ́ kan, bàbá Akínsanmí jí ìyá rẹ̀ pẹ́pẹ́pẹ́, ó ní kí ó jókòó. Nígbà tí ojú Mojísọ́lá là tán, ọkọ rẹ̀ ní òun fẹ́ kí àwọn jọ jíròrò lórí ọ̀rọ̀ Sanmi ni o. Ìwọ náà wò ó bí ọmọ yìí ti máa ń ṣe nílé àti nínú ẹ̀kọ́ rẹ̀. Ó yẹ kí á mójútó gidigidi, nítorí ọmọ alálùbáríkà ni. Bàbá Akínsanmí tó tẹ̀síwájú, ó ní, ṣé o mọ̀ pé ìjà ìlara kò tán bọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ? Ọmọ kékeré tí ó ń ṣe ìlara ọmọlàkejì rẹ̀, ó yẹ kí a fura sí o. Mojísọ́lá ní, bẹ́ẹ̀ ni, pánsá ò fura pánsá jáná, àjà ò fura àjà jìn. A gbọ́dọ̀ fura ni o, káyé ó má bàa tìbí ọmọ mú wa. Bàbá Akínsanmí tún ní, òkàrè, inú mi dùn pé ọ̀rọ̀ yìí yé ọ, o kò fi ọwọ́ yẹpẹrẹ mú un. Èmi rò pé kí a mú Akínsanmí kúrò nílé ẹ̀kọ́ yìí ni ó dára, nígbà tí kò bá sí ní sàkání rẹ̀ mọ́, kí ó máa dàgbà ipò kínní, kò ní sí ìlara mọ́. Ṣùgbọ́n ṣé a tún mọ irú àwọn akẹ́kọ̀ọ́ tí yóò lọ bá pàdé nílé ẹ̀kọ́ mìíràn? Èṣù tí a ti mọ̀ lọ́jọ́ pípẹ́ mà sàn ju áńgẹ́lì tí a ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. Ìyá Sanmi fèsì. Síbẹ̀síbẹ̀, mo fẹ́ kí Sanmi kúrò ní agbègbè ọmọ yìí. Èmi kò tí ì rírú eléyìí rí o. Kí ọmọdé gbójúgbáyà wá sílé ẹlẹgbẹ́ rẹ̀ pé kí ó máa bá òun forí gbárí nínú ẹ̀kọ́ mọ́, kí ó má bá òun forí gbárí nínú ẹ̀kọ́ mọ́. Ọmọ ọdún mélòó? Ayé mà ti dorí kodò. Mojísọ́lá kádìí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀, ó ní kí Ọlọ́run máa ṣàánú fún wa ní o. Ayé mà ti di ìdàkudà. Tẹ́ ẹ bá ní ká mú un kúrò, ó dára bẹ́ẹ̀. A ó túbọ̀ kún fún àdúrà náà ni. Ibikíbi tí àwọn ọmọ wa bá ń dé, kí ọba òkè ó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wọn. Àmín o. Bàbá Sanmi fèsì. Àwọn méjèèjì sì padà sùn sórí ibùsùn wọn. Nígbà tí ilẹ̀ mọ́, Mojísọ́lá sọ fún ọmọ rẹ̀ nípa ohun tí bàbá rẹ̀ rò láti mú un lọ sí ilé ẹ̀kọ́ mìíràn. Akínsanmí náà kò sì jàǹpátá. Ó ní ó dára, òun yóò tilẹ̀ sinmi ìfòòró tí Ọlá Oníran ń fún òun.
Lẹ́yìn tí ìsinmi ọlọ́jọ́ gbọọrọ parí, bàbá Akínsanmí mú un lọ sí ilé ẹ̀kọ́ mìíràn. Ilé ẹ̀kọ́ yìí wà ní agbègbè Mọ́kọ́lá ní Ìbàdàn. Ṣé ilé ẹ̀kọ́ tí àwọn méjèèjì ń lọ tẹ́lẹ̀ wà ní agbègbè Mọ̀lété ní ìlú Ìbàdàn bákan náà. Ìlú Ìbàdàn kúkú tóbi débi pé àwọn méjèèjì lè gbé ibẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kí wọ́n má fojú kan ara wọn. Ní ilé ẹ̀kọ́ yìí ni wọ́n ti ní kí Akínsanmí lọ mú ìwé tí ọ̀gá ilé ẹ̀kọ́ rẹ̀ fọwọ́ sí láti lọ kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ mìíràn wá. Ṣé nígbà tí wọ́n ti rí èsì ìdánwò tí ó ti ṣe kẹ́yìn nínú wọn ti dùn pé kí ó di ọmọ ilé ẹ̀kọ́ wọn, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tí wọ́n fi sọ pé kí ó lọ gba lẹ́tà wá láti ọ̀dọ̀ ọ̀gá ilé ẹ̀kọ́ tí ó ń lọ tẹ́lẹ̀. Nígbà tí bàbá Akínsanmí dé ọ̀dọ̀ ọ̀gá ilé ẹ̀kọ́ náà láti gba lẹ́tà yìí, nítorí kò mú Akínsanmí dání, ṣe ni ọ̀gá bẹ̀rẹ̀ sí ní bi léèrè ìdí tí ó fi fẹ́ mú kúrò ní ilé ẹ̀kọ́ wọn. Bàbá Akínsanmí yára fèsì kí ó tó di pé wọ́n yóò máa pàrọwà fún pé kí ó fi ọmọ rẹ̀ sílẹ̀, pé a ti kó kúrò níbi tí à ń gbé, ibi tí à ń gbé nísinsìnyí jìnnà púpọ̀ sí ilé ẹ̀kọ́ yín ni a ṣe rò pé kí a fi sí ìtòsí. Lẹ́yìn àlàyé tí bàbá Akínsanmí ṣe yìí, ọ̀gá kò lè sọ ohun kankan mọ́. Ó bu ọwọ́ lu lẹ́tà yìí, ó sì fi lé e lọ́wọ́. Bàbá Akínsanmí ní ẹ ṣeun o, a ó máa rí yín bá o, ó sì jáde. Kò pẹ́ tí Akínsanmí bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ yìí tí gbogbo olùkọ́, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àti àwọn síníọ̀ rẹ̀ fi dá a mọ̀. Ó ní tẹríba, ó sì mọ̀wé kọjá ààlà. Bí wọ́n bá lọ figagbága pẹ̀lú ilé ẹ̀kọ́ mìíràn lórí àríyànjiyàn kan àbí òmíràn, ó ní jẹ́ kí ilé ẹ̀kọ́ wọn gbégbá orókè jùlọ. Bákan náà ni kò kẹ̀rẹ̀ nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Èyí gan ni ó wá sọ di ìlú mọ̀ọ́ká ní ilé ẹ̀kọ́ yìí. Kódà ó sọ ilé ẹ̀kọ́ yìí di gbajúgbajà ní ìlú Ìbàdàn. Ilé ẹ̀kọ́ tí ó ti jẹ́ pé wọn kì í gbọ́ orúkọ rẹ̀ tẹ́lẹ̀, ó wá di èyí tí gbogbo ènìyàn mọ̀ sí dáadáa tí wọ́n sì fẹ́ kí ọmọ wọn lọ ibẹ̀. Orúkọ rere tí Akínsanmí mú bá ilé ẹ̀kọ́ rẹ̀ kò lè jẹ́ kí orúkọ rẹ̀ parẹ́ nínú àkọsílẹ̀ ìtàn ilé ẹ̀kọ́ yìí láéláé. Ká tó bọ́ sí orí kẹrin, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká júwe ibi tí a ti ní àríyá ọjọ́ ìbí arábìnrin Adéníkẹ́ aya Aboríṣàdé. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó díẹ̀ láti ilé agbára. Ẹ ṣé.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
There is a company in America, everybody call it Pleasant Services.
You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní The Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì.
Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀?
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì.
Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀?
Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Aago 5 ìrọ̀lẹ́, Maryland
American time. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn.
Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ máa ṣe o láti ilé agbára. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú, ẹ̀yin èèyàn mi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo lú gbogbo ẹ̀yin èèyàn lọ́gọ̀ọ́ ẹnu o. Ẹ wò ó, mi ò take it for granted rárá. Ẹ jọ̀ọ́, gbogbo yín ni mo kí o, ṣùgbọ́n torí àsìkò wa ni ò jẹ́ kí n lè máa pè yín ní kọ̀ọ̀kan. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́. Orí kẹrin sọ wípé Ọlá Oníran ní tirẹ̀ náà ń ṣe dáradára nínú ẹ̀kọ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Akínsanmí tí ó ní kí àwọn mú Akínsanmí kúrò ní ilé ẹ̀kọ́ Ọlá Oníran kí ó lè bá a máa rí ipò kíní rẹ̀ gbà, kí ìlara bá a lè tán. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí. Nígbà tí Akínsanmí ti kúrò nílé ẹ̀kọ́ wọn ni Ọlá Oníran ti ń da ipò kíní rẹ̀ ṣe láàrin àwọn irọ́ rẹ̀. Èyí sì dùn mọ́ nínú púpọ̀ nítorí kò tún sí ẹni tí ó ń bá dù ú mọ́. Nígbà tí wọ́n dé kíláàsì girama àgbà kejì, ọmọbìnrin kan wá láti ilé ẹ̀kọ́ mìíràn wá darapọ̀ mọ́ wọn. Orúkọ ọmọbìnrin yìí ni Adétókẹ́. Adétókẹ́ ni wọ́n fi sí kíláàsì Ọlá Oníran. Kò pẹ́ tó dé ni ó bẹ̀rẹ̀ sí figagbága pẹ̀lú Ọlá Oníran ní yàrá ìkẹ́kọ̀ọ́. Lọ́jọ́ kan tí wọ́n ń ṣe èdè Gẹ̀ẹ́sì ni olùkọ́ béèrè béèrè kan lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí kò sì sí ẹni tí ó lè dáhùn ìbéèrè náà àyàfi Adétókẹ́, ọmọbìnrin tí ó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ kíláàsì náà. Olùkọ́ gbóríyìn fún un, ó sì bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ kíláàsì tó kù fún bí wọ́n ṣe gbé ìbéèrè náà gbági. Bákan náà ni kò ṣàì bá Ọlá Oníran wí pé kò fi bẹ́ẹ̀ jáfáfá mọ́ àti pé eré ti fẹ́ pọ̀ jù fún un. Ní pàtàkì jùlọ nígbà tí kò sí Akínsanmí nílé ẹ̀kọ́ mọ́ tí yóò máa bá figagbága. Ọ̀rọ̀ tí olùkọ́ sọ yìí ó wọ̀ ọ́ ní Akínyẹmí ara, ó dákẹ́, kò lè dùn pínpín. Lẹ́yìn tí olùkọ́ jáde tán, wọn kò tún níṣẹ́ mọ́. Ó yẹ kí gbogbo wọn bọ́ sí orí pápá fún eré ìdárayá nítorí pé wọ́n ń gbáradì fún ìdíje eré onílé-jilé. Kí wọ́n tó jáde, Ọlá Oníran kọjú sí Jókòtọ́lá. Ó ní, ó rí bó ṣe wú bàǹtùbàǹtù. Ó nìkan ni ó lè dáhùn ìbéèrè olùkọ́. Jókòtọ́lá bú sẹ́rìn-ín. Ó kígbe pé, ẹ̀ẹ́n, òwúrúbutu. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ dojú bo Adétókẹ́, wọ́n sì bú sẹ́rìn-ín. Ẹsẹ̀ Tókẹ́ wọ́lẹ̀ gẹ́rẹ́, kò lè kúrò níbi tó dúró sí nítorí pé ó ti ń rìn lọ síta tẹ́lẹ̀. Sùnbọ̀. Ọ̀kan nínú àwọn ọmọ kíláàsì wí pé, ẹ ṣọ́ra yín o, kí ló wáá fa eléyìí? Ẹ kò ṣe ronú báyìí. Sùnbọ̀ súnmọ́ Tókẹ́, ó fà á.
Wọ́n sì jọ bọ́ síta. Láti ọjọ́ yìí ni Ọlá Oníran ti máa ń fín Tókẹ́ níràn gẹ́gẹ́ bí ó ṣe máa ń ṣe sí Akínsanmí nígbà tí ó wà nílé ẹ̀kọ́ wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé Adétókẹ́ ní sùúrù, síbẹ̀ sùúrù rẹ̀ kò tó ti Akínsanmí. Kò gba gbẹ̀rẹ̀ rárá. Lẹ́yìn ìdánwò sáà kínní, wọ́n gba èsì. Adétókẹ́ ló gbégbá orókè jùlọ nínú èdè Gẹ̀ẹ́sì. Inú Ọlá Oníran bẹ̀rẹ̀ sí ní rúbálá. Ó rò nínú ara rẹ̀ pé bí àwọn bá wọlé, òun yóò jẹ́ kí Tókẹ́ mọ ààyè rẹ̀, kí ó lọ wábì kan jókòó sí. Ní àkókò ìdílé onílé-jilé, ilé ẹ̀kọ́ àwọn Ọlá Oníran, ilé ẹ̀kọ́ Akínsanmí náà wá. Wọ́n wà lára àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n fi ìwé pè. Lára àwọn akẹ́kọ̀ọ́ tí ó ṣojú ilé ẹ̀kọ́ tí wọ́n fi ìwé pè ní Akínsanmí wà, tí òun náà wà lára àwọn tí ó sáré tí ó sì gbégbá orókè nílé ìwé wọn, tí ó sì gba àmì ẹ̀yẹ fún ilé ẹ̀kọ́ rẹ̀ níbi tí ó ti ń sáré yìí ní Sùnbọ̀ ti rí i, tí ó sì ṣàlàyé nípa rẹ̀ fún Tókẹ́. Ṣé ẹgbẹ́ ara wọn ni wọ́n jókòó sí níbi ìdíje ọ̀hún? Ẹgbẹ́ alátẹ̀wọ́ ni wọ́n kúkú wà. Tókẹ́, wo ọmọkùnrin tó ń sáré gan-an lọ níwájú yẹn. Ẹ mo rí i, kí ló ṣe? Ó ní mò ń sọ fún ọ pé ó wà ní ilé ẹ̀kọ́ wa tẹ́lẹ̀ tí Níran máa ń fi Níran nítorí pé ó mọ̀wé jù ú lọ. Ṣé òun ni òun sọ pé ó kúrò nílé ẹ̀kọ́ torí wàhálà tí Níran ń bá a fà? Tí ó bá ṣe ìyẹn ni o, èmi kò ní kúrò fún un, bẹ́ẹ̀ sì ni n kò ní gba jọ̀gẹ̀ fún un, yóò gbádùn mi tó. Lẹ́yìn ọlídé ọ̀sẹ̀ 3, àwọn akẹ́kọ̀ọ́ wọlé padà fún ètò ẹ̀kọ́ sáà kẹta. Lẹ́yìn tí wọ́n ti fi ọjọ́ 2 roko àti tọ́jú gbogbo àyíká ilé ẹ̀kọ́ wọn, iṣẹ́ bẹ̀rẹ̀ padà ní pẹrẹu. Ní ọjọ́ kan, olùkọ́ ìmọ̀ ìṣirò fún àwọn akẹ́kọ̀ọ́ kíláàsì Níran ní iṣẹ́ àṣetiléwá kan. Iṣẹ́ yìí dojúrú fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́, kò sí ẹni tí ó lè yanjú ẹ̀, kódà Ọlá Oníran pàápàá kò lè ṣe é parí. Níbi tí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ti ń ronú pé báwo làwọn yóò ṣe ṣe, olùkọ́ ìṣirò kò ní pẹ́ dé mọ́ ní Tókẹ́ bá dìde láti ṣàlàyé díẹ̀ sí ara pátákó, kí olúkúlùkù sì fi ọgbọ́n tirẹ̀ yanjú èyí tó kù. Nígbà tí Níran gbọ́ èyí, ó bẹ̀rẹ̀ sí wo Tókẹ́ pé kí ló fẹ́ ṣe. Kò sọ̀rọ̀. Tókẹ́ bọ́ síta, ó ṣàlàyé ọ̀kan lára ìbéèrè mẹ́ta tí ó dojúrú ọ̀hún, ó sì ṣe é dé ìparí. Ó wá sọ fún wọn pé kí wọ́n tẹ̀lé ìgbésẹ̀ yìí láti dáhùn méjì tó kù. Níran lanu sílẹ̀ kò lè pàdé nígbà tí ó rí ọ̀nà tí Tókẹ́ gbà yanjú ìṣirò tí òun fúnra rẹ̀ ti fi àìmọye wákàtí ṣe láì lójútùú. Kò pẹ́, olùkọ́ wọlé. Ó rìn kiri láti wo ìdáhùn àwọn akẹ́kọ̀ọ́ lórí iṣẹ́ àṣetiléwá wọn. Ó sì fi ọwọ́ sí àwọn ìdáhùn wọ̀nyí. Lẹ́yìn èyí ni ó wá ṣe àtúnṣe sí ara pátákó ìdáhùn tirẹ̀ náà kò yàtọ̀ sí èyí tí Tókẹ́ ṣe. Inú olùkọ́ pàápàá dùn pé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí jáfáfá, pé wọn kò fiṣẹ́ wọn falẹ̀, wọ́n gbìyànjú láti yanjú ìṣirò tí òun fún wọn. Olùkọ́ kò ṣàìgbóríyìn fún wọn, ó sì rọ̀ wọ́n láti máa káràmásìkí ẹ̀kọ́ wọn síwájú sí i. Lẹ́yìn tí olùkọ́ lọ tán, gbogbo àwọn ọmọ kíláàsì ló dúpẹ́ lọ́wọ́ Tókẹ́ fún bí ó ṣe gbà wọ́n kalẹ̀ lọ́wọ́ olùkọ́ ìṣirò, nítorí tí wọn kò bá rójútùú sí iṣẹ́ yìí kí olùkọ́ tó dé, wọn yóò jìyà, wọn yóò jẹ́wé ìyà, nítorí olùkọ́ yìí kò gba gbẹ̀rẹ̀ rárá. Níran ní tirẹ̀ dákẹ́, kò fọhùn. Nígbà tí aago ìlọlé lù, òun àti Jókòtọ́lá jọ jáde sí ìta. Ó sọ fún Jókòtọ́lá pé Tókẹ́ wọ́ òun nílẹ̀, òun yóò sì kọ́ ọ lọ́gbọ́n. Ní ọjọ́ kejì, ní àsìkò ìjẹun, Níran kó àwọn ẹlẹgbẹ́ rẹ̀ bíi mẹ́rin sòdí lọ sí abẹ́ igi tí àwọn akẹ́kọ̀ọ́ ti máa ń ṣeré lásìkò ìjẹun. Sùnbọ̀ àti Tókẹ́ náà wà níbẹ̀ pẹ̀lú àwọn obìnrin ẹlẹgbẹ́ wọn bíi mẹ́ta.
Gbogbo wọn ń sọ nípa ìṣirò tí Tókẹ́ kọ́ wọn lánàá. Bí Níran ṣe dé ọ̀dọ̀ wọn ló dárin kan báyìí pé pẹ́pẹ́yẹ òwú bá ń tutù, ó bímọ kò rẹ́yìn pọnmọ́, tí àwọn ọ̀rẹ́ rẹ̀ náà sì ń bá a gbé. Jókòtọ́lá tún fi kún un pé ẹ̀ẹ́ òwú rubutu, ẹ̀ẹ́ òwú bá ń tutù. Ṣé Adétókẹ́ ni wọ́n fi ń ṣẹ̀fẹ̀ bẹ́ẹ̀ nítorí pé ó lómi lára díẹ̀, ṣùgbọ́n kì í ṣe òbúrẹ́wà rárá. Ó pupa fò, ó pọ́n tọ̀tọ̀ bí edé, kò kúrú jù, kò sì ga jù pẹ̀lú. Bákan náà ni ara sísan rẹ̀ jẹ́ ìwọ̀nba, ó sanra díẹ̀ ni, kì í ṣe jàpàlà. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ìjà lóde tí orin dòwe. Tókẹ́ kì í ṣe òbúrẹ́wà, wọ́n fi èyí fín Níran ni. Gbogbo rẹ̀ kò sì sẹ́yìn ìlara tí Níran ní sí i nítorí ó fakọyọ jù ú lọ nínú ìṣirò. Tókẹ́ gbọ́, kò kọ́kọ́ kọbi ara sí wọn, ṣùgbọ́n nígbà tí ẹ̀fẹ̀ yìí pọ̀ jù tí ó tún di ohun tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama kékeré ń bá wọn gbérin yìí ni Tókẹ́ bá fi ìbínú sọ̀rọ̀. Ó ní, ẹ wo àwọn adàgbàmádànú aláìníròònú ará Galatia, ọpọlọ ti sápamọ́ fún gbogbo yín o. Jókòtọ́lá ló kọ́kọ́ fọhùn ní, ta ló ń bá wí? Ṣé àwa ni a kò níròònú? Ṣé a kọjú sí ẹni? Ohun tí ó bá ṣàwò ẹlẹ́nu ni ó ń fẹnu rẹ̀ sọ. Àbí a kò lè sọ ohun tí ó bá wù wá ni? Ṣọ́ra rẹ o, kí o yé wẹnu sí wa lára. Tókẹ́ kò tilẹ̀ jẹ́ kí ó tutù rárá, ó ní, òwe kò ní jẹ́ mọ́ni ká má mọ̀. Orin òwe tí ẹ̀ ń kọ, èmi lẹ fi ń bá wí. Gbọ́ o, èmi kì í ṣe Akínsanmí, ẹ kò lè lé mi níbí, ẹ ó yà kúrò fún mi ní skul yìí ni. Níran lanu, ó ní, ṣé ìsọkúsọ tí àwọn ọ̀rẹ́ rẹ wọ̀nyí ń sọ fún ẹ nìyẹn? Ẹnìkan kò lé Akínsanmí o, ó wù ú ni ó kúrò. Sùnbọ̀ náà ní, àwọn wo ni ó ń sọ ìsọkúsọ o? Wò ó, jẹ́ kí orí ẹ pé o. Gbogbo fùkẹ́ tí ò ń wú kò nítumọ̀ sí mi o. Èmi kì í ṣe àwọn alátẹnujẹ bí àwọn. Ó nawọ́ sí Jókòtọ́lá àti àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ̀nyí. Bí o bá jẹ́ ọmọ olówó ilé yín, ilé yín ni ó ti mọ́ o. Ní ilé ẹ̀kọ́ wa yìí, àparò kan kò ga ju ọ̀kan lọ. Akẹ́kọ̀ọ́ ni gbogbo wa. Ìwọ nìkan ni Ọlọ́run dáyé fún ni, ó ti ní ẹ́ lára jù. Báyìí ni gbogbo rẹ̀ ṣe di rántó tí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ péjọ lé wọn lórí. Níran gba Sùnbọ̀ lójú, ìyẹn náà dá tirẹ̀ padà. Àwọn akẹ́kọ̀ọ́ sáré lọ pé olùkọ́ kan wá, ẹni tí ó kó gbogbo àwọn oníjà lọ ọ̀dọ̀ ọ̀gá àgbà. Níbí yìí ni wọ́n ti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ palẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ṣàlàyé gbogbo ìwà tí Níran ti hù sẹ́yìn sí Akínsanmí, èyí tí ó mú kúrò ní ilé ẹ̀kọ́ wọn lọ sí ibòmíràn. Bákan náà ni wọ́n ṣàlàyé bí Níran ṣe ń fín Tókẹ́ níràn nítorí pé ó fakọyọ jù lọ nínú ìṣirò. Wọn kò ṣàìsọ pé ìjà ìlara ni Níran ń bá Tókẹ́ jà, òun nìkan ni ó fẹ́ máa gba ipò kínní. Ọ̀gá àgbà kọjú sí Níran pé ṣé lóòótọ́ ni gbogbo ẹjọ́ tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ rò kalẹ̀ wọ̀nyí? Níran kò ṣàìwí àwíjàre tirẹ̀ pé ẹnìkan kò lé ẹnìkan nílé ẹ̀kọ́ o, ibi tí ó wọ Akínsanmí ni ó lọ, àti pé orin tí òun ń kọ òun kò fi bá Tókẹ́ wí, ara ló ń fún un. Òótọ́ tí ó wà nínú ọ̀rọ̀ yìí ó ti fojú hàn fún ọ̀gá àti olùkọ́ tó kó wọn wá. Wọ́n bá gbogbo àwọn oníjà wípé wọ́n rú òfin ilé ẹ̀kọ́ nípa ríro oko àti títún àyíká ṣe fún ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n ní ti Sùnbọ̀ tí ó dá ìgbà tí Níran fún un padà ni wọ́n fún ní ìwé lọ lo ọ̀sẹ̀ kan nílé, àti pé tí ọ̀sẹ̀ kan bá pé kí ó mú àwọn òbí rẹ̀ wá. Wọ́n ní kí gbogbo wọn máa lọ, kí ó kù Níran nìkan. Nígbà tí ó kù Níran nìkan pẹ̀lú ọ̀gá, ọ̀gá ní, ìwọ ọmọ kékeré, kí ló dé tí ó fi ní ọ́ lára bí irú èyí?
Ìwà tí ò ń hù yìí kò dára rárá o. Bí o bá fi lè bá ọ dàgbà, àfàìmọ̀ kí o má máa ṣe àkóbá fún ẹni tí ó bá ń ṣe ìlara rẹ̀. Lọ bá akọ̀wé, yóò fún ọ ní lẹ́tà kí o pe àwọn òbí rẹ wá lọ́la kí n tó lè mọ ohun tí n ó ṣe sí ọ̀rọ̀ rẹ. Gbogbo bí ọ̀gá ṣe ń sọ̀rọ̀ yìí, ṣe ni Níran ń wọlẹ̀ kò lè fọhùn rárá. Ṣe ni kẹ́kẹ́ pamọ́ àti ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu. Nígbà tí ọ̀gá parí ọ̀rọ̀ rẹ̀, Níran lọ bá akọ̀wé, ó sì gba lẹ́tà náà. Ní ilé àwọn Níran, nígbà tí bàbá rẹ̀ rí lẹ́tà tí wọ́n fún un láti ilé ẹ̀kọ́, kò mọ ohun tí kò bá ṣe. Ẹnu yà á pé Níran lè ṣe irú nǹkan báyìí nílé ẹ̀kọ́. Níran tó jẹ́ pé kì í sọ̀rọ̀, ìgbà wo ni ó wá ya ìpátá bí eléyìí? Ìyá rẹ̀ pàápàá ní ọ̀rọ̀ yìí ṣe ni ní kàyéfì o. Wọ́n bi Níran léèrè pé kí ó ṣàlàyé ohun tí ó rí lọ́bẹ̀ tí ó fi gaaro ọwọ́. Níran ṣàlàyé bí Sùnbọ̀ ṣe bú òun tí òun sì gbá a létí. Ìwọ ń gbá ènìyàn létí, ṣé kò sí olùkọ́ níbẹ̀ tí o lè fi ẹjọ́ sùn ni? Ọjọ́ wo ni irú àṣà pálapàla yìí dé sí ọ? Èmi tó jẹ́ pé gbogbo ènìyàn ló mọ̀ mí, wọ́n á wá máa wí, wọ́n á sì máa tọ́ka àbùkù sí mi pé ọmọ mi ló ń ṣe ìpátá ní ilé ẹ̀kọ́. Bàbá Níran ló ń tu bí ejò báyìí. Inú bí ó fi ìbínú di Níran ní ìgbà tí olóyìí tí onítọ̀hún sì ṣubú lulẹ̀ yakata. Ojú ìyá rẹ̀ pàápàá pa kànnàkànnà, ṣùgbọ́n kò tó sọ̀rọ̀ nítorí ó mọ ọkọ rẹ̀ dáadáa pé bí ó bá ń bínú kí ènìyàn má dá a lẹ́kun kí ó má bàa dà á lé olúwa rẹ̀ lórí. Ní nǹkan bí aago 9 àárọ̀ ọjọ́ kejì, Níran pẹ̀lú àwọn òbí rẹ̀ dúró níwájú ọ̀gá ilé ẹ̀kọ́. Lẹ́yìn tí ọ̀gá kí wọn dáadáa tán, ó ní kí wọ́n jókòó. Ó ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ lánàá. Ó ní kí wọ́n mójútó Níran dáadáa. Lóòótọ́ ó jáfáfá, ó mọ̀wé, ṣùgbọ́n pẹ̀lú ohun tí òun rí lánàá, ó ní ìlara, kò fẹ́ kí ẹnìkankan bá òun du ipò kíní. Ọ̀gá kò ṣàì mẹ́nuba ọ̀rọ̀ Akínsanmí náà pẹ̀lú. Ó wáá gba àwọn òbí rẹ̀ nímọ̀ràn pé kí wọ́n mójútó dáadáa nítorí òwe Yorùbá kan wí pé ìjà ìlara kò tán bọ̀rọ̀bọ̀rọ̀. Kí wọ́n máa ka ọ̀rọ̀ yìí sí ọmọ wọn létí, kí wọ́n má ṣe ka ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sí ọmọ wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọdé nítorí ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì tiro. Ibi tí ọ̀gá sọ̀rọ̀ dé nìyí tí bàbá Níran fi fèsì pé ọ̀gá ẹ ṣeun, àwọn yóò tọ́ sọ́nà láti ṣe àtúnṣe nítorí pé olórúkọ rere lòun láàrin ìlú, òun lámì òun làákà, ọmọ kan kò lè wáá ba orúkọ rere tí òun ti ń tọ́jú láti iye ọjọ́ yìí jẹ́. Bàbá Níran tẹ̀síwájú pé kí ilé ẹ̀kọ́ fi ìyà tó tọ́ àti èyí tí ó yẹ jẹ Níran. Ọ̀gá ní kó lọ gba lẹ́tà gbélé ẹ̀ fún ọ̀sẹ̀ 2 lọ́dọ̀ akọ̀wé, èyí tí àwọn fún ẹnìkejì rẹ̀ tí wọ́n jọ jà nítorí wọ́n ti rú òfin ilé ẹ̀kọ́. Lẹ́yìn tí Níran gba lẹ́tà tán, àwọn òbí rẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ilé ẹ̀kọ́, wọ́n sì padà wálé. Níran náà mọ ohun tí ojú rẹ̀ rí, kò lè gbàgbé láéláé. Láti ìgbà yìí ni ó ti dẹ́kun àti máa fín ènìyàn níràn. Ẹ̀yin ènìyàn mi, orí kẹrin la parí báyìí, bẹ́ẹ̀ la ó sì ti dánu dúró fún ti ìrọ̀lẹ́ òní nítorí ọ̀pọ̀lọpọ̀ ètò tá a tún ní. Gẹ́gẹ́ bí mo ti sọ, ẹ má gbàgbé o lọ́tùnla, ẹ má gbàgbé láti darapọ̀ láti bá ìyáàfin Adéníkẹ́ Ayaboríṣàdé ṣe àjọyọ̀ ọjọ́bí 40 ọdún. Gbogbo wa la ó ṣe nǹkan rere o. Ẹ ṣé. Ẹ níbí báyìí láti máa dánu dúró tí Ọláìdí ọ̀rọ̀ pọ̀ yín ó sì ń dágbére fún yín lórí ètò àyọkà fún ti ìrọ̀lẹ́ yìí ní Dayọ̀ Agboola rédíò TV. Ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfẹ́. Ká tún fayọ̀ pàdé. Èmi Aníkẹ́lẹ́ mi má gbà ó, dàbọ̀.
Ara ò gbọ́dọ̀ ní ẹ́ o. Yes, this is to wish my sister, Madam Adenike Ajibade Aborishade, happy birthday. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ayé ò ní rí yín mú o, nítorí pé ẹnìkan yìí mọ́jọ́ kọjọ́ máa yọ. Happy birthday, enjoy your day, peace.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì.
Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀?
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì.
Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀?
Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Aago 5 ìrọ̀lẹ́, Maryland
American time. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn.
Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.